Ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa tó tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀.
Thanks to our God who has made us see this bright morning once again.
Ọlọ́run tí ò jẹ́ ká sùn lé ikú lọ́wọ́.
He who has not allowed us to sleep unto death,
Tí kò jẹ́ kí ibùsùn wa dìbòjì wa.
and He has not made our bed our grave.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Lónìí, kí a tó lọ gbàdúrà, ẹ jẹ́ á yìn ọba àwọn ọba.
Today, before we go into prayers, let us praise the King of Kings.
Ẹ jẹ́ ká kọrin sí orúkọ rẹ̀ mímọ́.
Let us sing to His holy name.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́.
Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa jọba lọ.
Má jọba lọ, Olúwa.
Nínú ayé wa.
Má jọba lọ, Olúwa.
Jọba lọ.
Má jọba lọ, Olúwa.
Ee.
Má jọba lọ,
Olúwa.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Má jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Má jọba lọ, Olúwa.
Nínú ayé wa.
Má jọba lọ, Olúwa.
Jọba lọ.
Má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Má jọba lọ, Olúwa.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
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 Ó dára.
Ó dára sí wa o.
Ó dára.
Ó dára sí wa.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lówùúrọ̀ yìí, à ń gbàdúrà láti inú ìwé Jóòbù
This morning, we are praying from the book of Job, chapter 3,
orí 3 ẹsẹ̀ 25.
verse 25.
Job 3:25.
Ìwé Job orí 3 ẹsẹ̀ 25.
Èyí tí ó kà báyìí pé, nítorí pé ohun náà tí mo bẹ̀rù gidigidi ni ó dé bá mi yìí.
Which reads thus, for the thing, for the thing which I greatly feared is come upon me, and that which I was afraid of is come unto me.
Ẹ̀rù ohun tí mo bà ni ó sì dé sí mi yìí. Nítorí pé ohun náà tí mo bẹ̀rù gidigidi
For the thing which I greatly feared
òun ló dé bá mi yìí.
is come upon me.
Ẹ̀rù ohun tí mo bà
And that which I was afraid of is come unto me.
ni ó sì dé sí mi yìí. Mò ń sọ ní orúkọ Olúwa.
I am saying in the name of the Lord,
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí,
as you go on your journey this week,
àwọn ìṣẹ̀lẹ̀ búburú tó bẹ̀rù gidigidi
those evil incidents you so much
kò ní dé bá ọ.
will not befall you.
Àwọn jàǹbá burúkú èyí tó bẹ̀rù gidigidi ní ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí kò ní dé bá ọ.
Those accidents that you are so much scared of in your journey this week will not befall you.
Jóòbù ló ń sọ̀rọ̀ níbi tí a kà yìí.
Job spoke in that place we just read,
Ó ní ẹ̀rù ohun tí òun bà,
said that which he greatly feared is come upon him
òun ló dé bá òun. Àní ọjọ́ kan ṣoṣo,
on just a single day.
ohun tí Jóòbù ti fi àìmọye ọdún kó jọ,
That which Job had gathered for so many years, and Satan took it all from him.
Sàtánì dẹ̀ gbà lọ́wọ́ rẹ̀. Lọ́jọ́ kan ṣoṣo, ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
On one single day, this incident happened,
Ó sọ Jóòbù di aláìní.
and it made Job wretched.
Ó sọ ilé Jóòbù di ahoro.
It made Job's house desolate.
Gbogbo àwọn màálù kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, wọ́n kó wọn lọ lọ́jọ́ kan náà.
All his flocks were taken away on one single day.
Wọ́n mú idà, wọ́n fi pa àwọn ìránṣẹ́ rẹ̀.
His ministers and children were slaughtered.
Ó tún dé ibì kan, iná àwọn oníṣẹ́ burúkú yẹn ní òun rí tí iná Ọlọ́run sọ̀kalẹ̀.
It got to a point that evil messenger said he saw the fire of God came down
Òun ló jó gbogbo àgùntàn àtàwọn ránṣẹ́ run.
and consumed all his flocks and ministers.
Lọ́jọ́ kan náà làwọn kan tún wá bá pé gbogbo ìbákasí ẹ tó ní o,
On that same day, some people came to meet him that all your camels, they are all gone.
gbogbo ẹ ló ti lọ o. Àwọn ẹrú ẹ náà ti lọ.
Your slaves are gone.
Bọ́n ṣe ń sọ ọ́ lọ́wọ́lọ́wọ́, oníròyìn burúkú kan náà tún wá.
As they were saying it, another evil news
Ó láwọn ọmọ rẹ ọkùnrin àtàwọn ọmọ rẹ obìnrin, ó ní wọ́n mu ọtí wáìnì nílé ẹ̀gbọ́n wọn.
said your male children and your female children were all drinking wine in your uncle's house.
Ó ní lójijì, ẹ̀fúùfù ńlá láti ìhà ijù fẹ́ wá.
Suddenly, a great wind came and struck the house
Ó dẹ̀ kọlu ilé náà. Ó dẹ̀ wó lu àwọn ọmọ náà.
and collapsed upon these children, and they all died.
Wọ́n sì kú. Bíbélì sọ ní Jóòbù orí 1 ẹsẹ̀ 20 yẹn.
The Bible says in the book of Job 1 verse 20.
Ó ní nígbà náà ni Jóòbù dìde.
Then Job arose and rent his mantle and scraped his hair.
Ó sì fa aṣọ ìgúnwà rẹ̀ ya. Ó fa orí rẹ̀. Ó wólẹ̀.
He knelt down and prayed.
Ó sì gbàdúrà. Ó fa aṣọ ìgúnwà rẹ̀ ya.
He rent his mantle.
Ìjì tó máa jà ọ́ lọ́dún yìí,
That storm that will befall you this year, that will make you tear your garment,
tó máa gbaṣọ lára rẹ̀, irú ìjì bẹ́ẹ̀ Ọlọ́run ò ní jẹ́ kó jà ọ́.
The Lord will not allow such storm before you.
Mò ń gbàdúrà fún ọ lórúkọ Olúwa.
I am praying for you in the name of the Lord.
Ogun tó ń gbaṣọ lára obìnrin,
The battle that claims a woman's garment, that makes a woman naked herself, the battle that takes away clothes from a man, such battle will not befall you.
tóbìnrin máa jára sí òhò, ogun tó ń gbaṣọ lára ọkùnrin, irú ogun bẹ́ẹ̀ kò ní dé bá ọ. Jóòbù wà lálàáfíà.
Job was in peace.
Kò sí ìdààmú.
There was no problem.
Ṣùgbọ́n lójijì lógun wọlé.
But suddenly, battle came in.
Mò ń gbàdúrà fún ọ nínú ìrìn àjò rẹ ní ìtókù kọ́dún yìí ó parí.
I am praying for you in your journey for the rest of this year,
Nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ogun tó máa ń dé lójijì, ìwọ tó rí àmì ṣe, irú ogun bẹ́ẹ̀ ò ní jà ọ́.
in your journey this week, that battle that rises suddenly, for you that can say amen, such battle will not befall you.
Mo ní irú ogun bẹ́ẹ̀ ò ní jà ọ́.
Such battle will not befall you.
Ará nínú Olúwa, ayé ogun la wà yìí.
Brethren in the Lord, we are in the world of warfare.
Kò sẹ́ni tó mọ̀gbà tí ogun máa wọlé.
There is no one who knows the exact time the battle will come.
Ìdí nìyẹn tí a ṣe ń gbàdúrà kí ogun má bàa jà wá.
That is the reason why we pray. So as for us not to experience battle.
Wo bí ìrìn àjò Jóòbù ṣe rí.
See the way Job's bad life was.
Jóòbù tí àwọn èèyàn máa ń pàdé lọ́nà tí wọ́n ń bu ọlá fún,
Job, who was an honorable,
ó wá di ẹni tí gbogbo ènìyàn ń sá fún.
he became the one everyone now run from.
Ó tiẹ̀ ṣẹlẹ̀ dé ìkóríta kan
It got to an extent.
ni Sátánì fi eéwo ńlá ó fi kọlu Jóòbù.
Devil struck him with great boils.
Ó wá mú ó mú nǹkan fi họ ara rẹ̀.
And he had to start scraping his body with an object.
Ogun yẹn le débi pé ìyàwó rẹ̀ sọ fún ní Jóòbù orí 2 yẹn ní ẹsẹ̀ 9.
The battle was so tough that his wife told him in Job 2, verse 9.
Àwọn oníṣẹ́ o wà nídìí òtítọ́ ẹ̀ síbẹ̀.
Are you still in this truth?
Ó sì ń di òtítọ́ mú.
You are still holding on to the truth.
Bú Ọlọ́run kó kú dànù.
Curse God and die.
Ṣùgbọ́n Jóòbù ò fi èpè ṣe Ọlọ́run.
But Job did not curse God.
Jóòbù kò kọjá àyè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Job did not pass his boundary.
Lóòótọ́ Ọlọ́run dá gbogbo ohun tí Jóòbù ní padà ní ìlọ́po ìlọ́po.
Truly, the Lord returned all he had in many folds.
Ṣùgbọ́n a kọ Bíbélì
But it was written in the Bible The Bible was written for knowledge.
fún ẹ̀kọ́ Fún àwa tí ìgbẹ̀yìn ayé dé bá.
For we that are close to the end of this world, so as for us to know where to and how to pray without being weary.
Ká lè mọ bí a ó ṣe máa jagun àti bí a ó ti máa gbàdúrà láì ṣàárẹ̀. Ará nínú Olúwa, àkọlé àdúrà wa lówùúrọ̀ iná ni ohun tí mo bẹ̀rù gidigidi.
Brethren in the Lord, the topic of our prayer this morning is that which I greatly fear.
Ará nínú Olúwa, kí ni ìwọ náà bẹ̀rù gidigidi?
Brethren, what is that thing you greatly fear?
Jẹ́ ká lọ gbàdúrà.
Let us pray for the rest of this year.
Èyí tó kù kọ́dún ìparí. Àwọn ìṣẹ̀lẹ̀ burúkú sì wà.
There are still evil incidents.
Ìṣẹ̀lẹ̀ yẹn kò ní délé rẹ.
Such incidents will not locate your house.
Bákan náà ni àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ sì wà.
So also we have good news.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ló máa máa ṣẹlẹ̀ sí ọ.
Good incidents will occur in your household.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Say, my Father, I thank you.
Torí pé ẹ̀ ní gbà fún ọ̀tá láti fi ìṣẹ̀lẹ̀ burúkú jà mí lógun.
Because you will not allow the enemy to strike me with evil incidents for the rest of this year.
Ní ìtókùnkọ́dún yìí ó parí. Ó yá gbàdúrà.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, I thank you, Lord.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ò ní gbà fún ọ̀tá láti fi ìṣẹ̀lẹ̀ burúkú jà mí lógun.
You will not allow the enemy To strike me with evil incidents for the rest of this year.
Ní ìtókùnkọ́dún yìí ó parí. Olúwa gbọ́ ọpẹ́ mi.
Thank you, Father.
Olúwa gba ìyìn mi.
Thank you, Lord.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Thank you, Father.
Olúwa gba ìyìn mi.
Thank you, Lord.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Thank you, Father.
Olúwa gba ìyìn mi.
Thank you, Lord.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Thank you, Father.
Olúwa gba ìyìn mi.
Thank you, Lord.
Olúwa ó ṣe.
Thank you, Lord.
Olúwa ó ṣe.
Thank you, Lord.
Torí pé ò ní gbà fún ọ̀tá láti fi ìṣẹ̀lẹ̀ burúkú jà mí lógun lọ́dún yìí.
You will not allow the enemy to strike me evil incidents.
Olúwa ó ṣe o.
Thank you, Father.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ tó lè da ìrìn àjò mi rú lọ́sẹ̀ yìí.
Lord, every sin that can destroy my journey this week, Lord, forgive me by your mercy.
Olúwa, fàánú dáríjì mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
In the mighty name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ tó lè da ìrìn àjò ayé mi rú lọ́sẹ̀ yìí.
My journey this Lord, forgive me by your mercy.
Olúwa, fàánú dáríjì. Fàánú dáríjì.
Forgive me by your mercy.
Fàánú dáríjì.
Forgive me by your mercy.
Fàánú dáríjì.
Forgive me by your mercy.
Fàánú dáríjì.
Forgive me by mercy.
Fàánú dáríjì.
Forgive me by mercy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Nígbà tí ogun yẹn máa wọlé,
By the time that battle came in, the Bible says
Bíbélì sọ ní ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 13 yẹn.
in Job 1 verse 13, said, and one day,
Ó ní ó sì di ọjọ́ kan. Ó sì di ọjọ́ kan.
and there was a day.
Jóòbù ò mọ̀ pé ọjọ́ tí Sátánì ti yà sọ́tọ̀ nìyẹn
Job never knew it was a day the devil has set aside to bring sorrow into his life.
láti mú ìbànújẹ́ wọnú ayé òun. Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, any day the enemy has set aside to cause me tears for the rest of this year, Lord, cancel it.
Ọjọ́kọ́jọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti pa mí lẹ́kún ní ìtókùnkọ́dún yóò parí. Olúwa fagilé. Má jẹ́ kọ́jọ́ náà wá sáyé.
Don't let the day come to pass.
Ó yẹ gbàdúrà.
In the name of
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ọjọ́kọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti pa mí lẹ́kún ní ìtókùnkọ́dún yóò parí tàbí ní ìtókùnkọ́ oṣù yóò parí àti nínú ọ̀sẹ̀ Olúwa fagilé, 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 fagilé.
enemy has set aside to cause me tears for the rest of this year, For the rest of this And this week, Father, cancel it, cancel it, cancel, cancel it, cancel it, cancel it, cancel it, cancel it, cancel it, cancel it.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Yí àdúrà yẹn kókó gbà báyìí.
Pray that prayer like this.
Wà ní bàbá mi o.
My Father, the name of Jesus once.
Orúkọ Jésù yẹn kan ló máa pè. Nínú ọ̀sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ mi, Olúwa fagilé ọjọ́ náà, má jẹ́ ó wá sáyé.
In this week, this month, and throughout this year, whatsoever day the enemy has set aside to cause me bitter tears upon my children, upon my husband, upon my work. Lord, cancel such day. Don't let it come to pass.
Ariwo àdúrà.
In the name of
Orúkọ Jésù. Bàbá mi
My Father,
lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, ọjọ́ kọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ mi, Olúwa fagilé ọjọ́ náà, má jẹ́ kó wá sáyé, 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 má jẹ́ kó wá sáyé.
month, and throughout this year, whatsoever the enemy has set aside to cause me bitter tears upon my children, upon my wife, upon my work, Lord, cancel it. Don't let it come to pass. Cancel it, Lord. Cancel it. Don't let it come to pass. Cancel it. Don't let it come to pass.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Lọ́jọ́ yẹn, àwọn oníròyìn bí dẹ̀ ń wọlé tọ̀ Jóòbù wá.
On that day, the ones that share bad news came to Job.
Tóníròyìn bí yẹn bá máa lọ, á ní èmi nìkan ló ṣẹ́kù.
And when they are to go, they will tell you that they won't left.
Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus was my Father.
Wà ní bàbá mi o. Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, Olúwa má jẹ́ ń gba ìròyìn mi.
This week, this month, and throughout this year, Lord, don't let me receive evil news.
Má jẹ́ kó níṣẹ́ ibi ó jẹ́ fún mi.
Don't let spreaders of evil news locate me.
Ó yá gbàdúrà.
In the name of
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, ní ìtókù kí ọdún yìí ó parí, má jẹ́ ń gba ìròyìn bí.
This month, rest of this year, Don't let me receive
Má jẹ́ kó níṣẹ́ ibi ó jẹ́ fún mi.
Don't let
Má jẹ́ ń gba ìròyìn bí. Ọlọ́run, má jẹ́ ń gba ìròyìn bí. Ọlọ́run, má jẹ́ ń gba ìròyìn bí. Má jẹ́ ń gba ìròyìn bí. Má jẹ́ ń gba ìròyìn bí. Lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí àdáwọ́lé mi, Má jẹ́ ń gba ìròyìn bí.
Upon my children, upon my endeavors, upon my endeavors. Don't let me receive bad news.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ wá pé Jésù lẹ́ẹ̀kan tó.
You now call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, That battle that came in one day, battle of a day,
Ogun ọjọ́ kan. Ogun ọjọ́ kan tí ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú.
that scatters a journey of so many years.
Olúwa, má jẹ́ ó jà mí lọ́dún yìí.
Lord, don't let it befall me.
Má jẹ́ ó jà mí lóṣù yìí.
Don't let it befall me this month.
Má jẹ́ ó jà mí lọ́sẹ̀ yìí.
Don't let it befall me this week.
Oya oya oya, gbàdúrà.
In the mighty name of Jesus.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun ọjọ́ kan tó ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú.
Battle of a day That scatters the journey of many years.
Olúwa, má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Lọ́dún yìí, má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Lóṣù yìí, má jẹ́ ó jà mí.
This week, Don't let it befall me.
Lọ́sẹ̀ yìí, má jẹ́ ó jà mí. Má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ogun ọjọ́ kan wọlé tọ̀ Jóòbù.
The battle of a day entered to meet Job, and all Job had,
Ohun gbogbo tí Jóòbù ní, ohun gbogbo tó ti fi àìmọye ọdún kó jọ, àwọn ọmọ 10 tó ti fi àìmọye ọdún tọ́jú, tí wọ́n ti di àgbàlagbà, Sátánì dẹ̀ gba gbogbo rẹ̀ lọ́wọ́ rẹ̀.
all he had gathered for years, 10 children he has kept for so many years, who were grown-ups. The devil claimed them all from him.
Gbà á ní ìgbà kejì.
Pray the second time.
Orúkọ Jésù yẹn á pé mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You then say, my Father, that battle of a day that scatters a journey of so many years.
Ogun ọjọ́ kan tí ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú mọ́ ènìyàn lọ́wọ́. Olúwa, má jẹ́ ó jà mí.
Lord, let it befall me.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, ayérayé, má jẹ́ ó jà mí.
This week, this month, and throughout this year. Don't let it befall me.
Orúkọ Jésù mẹ́ta.
The name of Jesus three times.
Ó yá, gbàdúrà.
In the name of In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Ogun ọjọ́ kan tó ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú.
Battle of a day that scatters the journey of so many years.
Ah, Olúwa, lọ́dún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, má jẹ́ kógun náà ó jà mí.
This month, this week. Don't let it befall me.
Má jẹ́ ó jà mí.
Don't let it befall me.
Má jẹ́ ó jà mí. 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 Má jẹ́ ó jà ilé mi. Má jẹ́ ó jà àwọn ọmọ mi. Má jẹ́ ó jà aya mi. Má jẹ́ ó jà iṣẹ́ ìránṣẹ́ mi. Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á gbà ní ìgbà kan sí.
Let us pray once again.
Orúkọ Jésù yẹn kó pé mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father, a battle of a day that scatters the journey of so many years.
Ogun ọjọ́ kan tí ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú. Ọlọ́run, má jẹ́ ó wọlé tọ̀ mí.
Lord, don't let it locate me.
Óyá óyá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father, the battle of a day that scatters the journey of so many years.
Ogun ọjọ́ kan tó ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, má jẹ́ ó wọlé tọ̀ mí.
Lord, don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí.
Don't let it locate me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Kò bá rí àmín méje ṣe.
If you can say this seven amen, I say in the name of the Lord God of hosts, battle of a day
Mo sọ ọ́ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ogun ọjọ́ kan tí ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú.
that scatters journey of so many years.
Lọ́sẹ̀ yìí àti lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí, ìwọ tó rí àmín mẹ́ta ṣe, irú ogun bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá.
This week and this month and throughout January, you that can say three amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ohun rere tí mo ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kó jọ,
that goodness I have gathered for so many years, don't let darkness scatter it suddenly.
má jẹ́ kókùnkùn ó tú ká lójijì. Óyá óyá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ohun rere tí mo ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kó jọ, má jẹ́ kí òkùnkùn ó tú ká.
that which I have gathered for so many years, don't let darkness scatter.
Má jẹ́ kókùnkùn ó tú ká.
Do not let darkness scatter.
Má jẹ́ kó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Má jẹ́ ó tú ká.
Don't let darkness scatter.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo tún sọ sí ayé.
Ayé rẹ.
I say into your life once again, if you can say five amen,
Tó bá rí àmì márùn ṣe, ohun rere tó o ti fọwọ́ rẹ kó jọ,
that good thing you have used your hand to gather,
ohun rere tó o ti fi ọwọ́ rẹ kó jọ, bí o ti rí àmì márùn ṣe, lójijì, ọ̀tá ò ní túká mọ́ lọ́wọ́.
that good thing you have used your hand to gather, as you say five amen, suddenly the enemy will not scatter you. Amen. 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 Amen.
Lórúkọ Jésù.
Jóòbù wá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn.
Job saw all that happened.
Ó ní ohun náà tí mo bẹ̀rù gidigidi, òun ló dé bá mi yìí.
Said that which I greatly feared come upon me.
Pé orúkọ Jésù yẹn kó pé méje.
Call on the name of Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father, all the rest of this year, throughout this month, and in this week, that which I greatly feared, Lord, don't let it befall me.
Èyí tó kù kí ọdún yìí ó parí, jálẹ̀ oṣù yìí, àti nínú ọ̀sẹ̀ yìí, ohun náà tí mo bẹ̀rù gidigidi, Ọlọ́run má mà jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ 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 Jésù,
In the name of Jesus. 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 In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi ohun náà tí mo bẹ̀rù gidigidi, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
My Father, that which I greatly fear, Don't let it befall me, Lord.
Lópin ọdún yìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
This end of the year, this week, this month, Don't let it befall me.
Jóòbù bẹ̀rù ikú ọmọ rẹ̀.
Job was scared of death, but suddenly his children died.
Ṣùgbọ́n lójijì làwọn ọmọ yẹn fò sánlẹ̀ Ah, Olúwa, ohun náà tí mo bẹ̀rù gidigidi, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
That which I greatly fear, don't let it befall me.
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Don't let it befall me.
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Don't let it befall me.
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Don't let it befall me.
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Don't let it befall me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olórin yẹn ní má jẹ́ ń kúkú oníkú, màmá jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, gbàdúrà mi o, Jésù Olùgbàlà. Má jẹ́ ń kúkú oníkú, màmá jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, gbàdúrà mi o, Jésù Olùgbàlà. Mo ní má jẹ́ ń kúkú oníkú, màmá jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, gbàdúrà mi o, Jésù Olùgbàlà. Jóòbù bẹ̀rù ikú àwọn ọmọ rẹ̀.
Job was afraid of the death of his children.
Àkọsílẹ̀ rẹ̀ tiẹ̀ wà nínú Bíbélì pé Jóòbù a máa wá àkókò gbàdúrà fún àwọn ọmọ rẹ̀.
It was recorded in the Bible that Job will create time to pray for his children.
A máa ṣe ìrúbọ, a máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
He makes sacrifice and even plead for forgiveness of sin.
Olúwa, bóyá nínú ìrìn àjò àwọn ọmọ yìí lónìí, wọ́n ti dá ẹ̀ṣẹ̀.
Maybe peradventure in the journey of his children's life, they have committed sin.
Olúwa dáríjì wọn.
Lord, forgive them.
Kò fẹ́ kí àwọn ọmọ yẹn ó kú.
He does not want the children to die.
Ṣùgbọ́n lójijì, ikú dẹ̀ mú àwọn ọmọ yẹn lọ.
But suddenly, death took them away on that fateful day.
Lọ́jọ́ kan náà, ó dẹ̀ mú gbogbo wọn lọ.
And they all died.
Pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o, lọ́dún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, mo bẹ̀rù ikú ọmọ o.
Say, my Father, this year, this month, this week, I am afraid of the death of my children.
Má jẹ́ kí ikú ọmọ ó wọlé tọ̀ mí wá.
Don't let the death of my children come.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, Lord, this year, this month, this week, I am afraid of death of my children.
Olúwa, lọ́dún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, mo bẹ̀rù ikú ọmọ. Olúwa, má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let death locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá. Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let death locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let it locate me.
Má jẹ́ ó wọlé tọ̀ mí wá.
Don't let it locate me.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bíbélì sọ nínú Jóòbù orí 42 yẹn.
The Bible says in the book of Job chapter 42,
Ó ní Olúwa sì dá ohun gbogbo tí ọ̀tá ti gbà lọ lọ́wọ́ Jóòbù padà.
and the Lord restored all the enemy has taken from Job.
Bíbélì sọ pé ìgbẹ̀yìn Jóòbù ó dára ju ìṣáájú rẹ̀ lọ.
And the Bible says the latter day of Job was greater than the former.
Ògo tí àwọn èèyàn ò mọ̀ mọ́ Jóòbù,
The glory people did not see with Job,
Ọlọ́run wá fi rọ́pò ogun tí wọ́n mọ̀ mọ́.
the Lord replaced it with the battle they knew him for.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan pẹ̀lú ìtara.
You shout the name of Jesus once with zeal.
Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa.
I want you to shout this very well.
Wà ní bàbá mi o, ògo tí àwọn èèyàn ò tí ì mọ̀ mí mọ́,
Say, my Father, the glory people are yet to recognize.
Olúwa fi pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́.
Lord, use it to replace that battle people In the name of
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù.
Jesus. Name of Jesus.
Bàbá mi o.
My Father, the glory people have not known for me.
Ògo táwọn èèyàn tí ì mọ̀ mí mọ́, Olúwa fi pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́.
Replace it with the battle.
Olúwa fi pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́.
Replace it.
Fi pààrọ̀ rẹ̀.
Replace it.
Fi pààrọ̀ rẹ̀. Ó yá, gbàdúrà.
Replace it.
The glory people are yet to see in me. Father, Lord, use it to replace battle in my life. Use it to replace battle in my life. Use it to replace battle in my life. Replace.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àdúrà yẹn ò yí ọ dáadáa.
You don't understand our prayer very well.
Ẹja lọ gbà á lẹ́ẹ̀kan sí.
Let us pray once again.
Ògo táyé ò mọ èèyàn mọ́.
The glory people don't know you for.
Nígbà tó bá bẹ̀rẹ̀ sí farahàn nú ayé rẹ̀, àwọn fúnra ara wọn ló máa ní dájúdájú Ọlọ́run ló dé sínú ayé ìránṣẹ́.
Once it begin to manifest in your life, they will definitely confess that God has really attended to your case.
Wọ́n ní nítòótọ́ Ọlọ́run ló ṣe èyí.
They will say, truly it is the Lord's doing.
Èmi ń gbàdúrà fún ọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I am praying for you. In the name of the Father, Son, and the Holy Spirit.
Ògo táyé ò mọ̀ mọ́ ọ tẹ́lẹ̀, Ọlọ́run yóò lò ó láti pààrọ̀ ogun táyé mọ̀ mọ́ ọ.
The glory the world has never seen in you. The Lord will use it to replace your battles.
Mo fẹ́ kó gbàdúrà yẹn nígbà méjì sí.
I want you to pray two more times.
Wà ní bàbá mi o, ẹ dìde.
Say, my Father, arise.
Ògo táyé ò tí ì mọ̀ mọ́ mi.
That glory people are yet to see in me.
Olúwa, ẹ fi pààrọ̀ ogun táyé mọ̀ mọ́ mi.
Use it to replace battle in my life.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Ògo táyé ò mọ̀ mọ́ mi.
That glory the world Lord, replace battle in my life.
Olúwa fi pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́. Ògo táyé ò tí ì mọ̀ mọ́ mi.
The glory the world is yet to know.
Ọlọ́run dìde.
Lord, arise.
Pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́.
Replace it.
Pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́.
Use it to replace battle.
Pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́.
Use that glory to replace battle.
Pààrọ̀ ogun táyé mọ̀ mí mọ́. Ó yá, ó yá, sọ̀rọ̀.
Yes.
Ó yá, sọ̀rọ̀.
Yes.
Sọ̀rọ̀.
Open your mouth.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ká tó lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Before we pray once again, I want you to sing this song.
Mo fẹ́ kó kọrin. Pààrọ̀ ogun táyé mọ̀ mi mọ́. Pààrọ̀ ogun táyé mọ̀ mi mọ́. Mo fẹ́ kó kọrin yẹn dáadáa.
I want you to sing that song.
Jẹ́ ká kọ báyìí.
Let's sing it like this.
Aṣọ ogun náà mọ ẹlòmíì mọ́.
They know some people for the garment of warfare.
Mo fẹ́ kó kọrin yẹn pẹ̀lú ìtara.
I want you to sing that song with zeal.
Pààrọ̀ aṣọ táyé mọ̀ mi mọ́. Pààrọ̀ aṣọ táyé mọ̀ mi mọ́. Aṣọ tí mo wọ̀ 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ aṣọ táyé mọ̀ mi mọ́. Olúwa.
Pààrọ̀ aṣọ táyé mọ̀ mí mọ́. Pààrọ̀ aṣọ táyé mọ̀ mí mọ́. Aṣọ tí mo wọ̀ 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ aṣọ táyé mọ̀ mí mọ́.
Ah, pààrọ̀ aṣọ táyé mọ̀ mi mọ́. Pààrọ̀ aṣọ táyé mọ̀ mi mọ́. Aṣọ tí mo wọ̀ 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ aṣọ táyé mọ̀ mi mọ́.
Pààrọ̀ aṣọ táyé mọ̀ mí mọ́.
Táyé mọ̀ mi mọ́.
Pààrọ̀ aṣọ táyé mọ̀ mí mọ́. Aṣọ tí mo wọ̀ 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ aṣọ táyé mọ̀
Ó yá, kọrin ẹ̀ báyìí. Pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́. Pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́. Ògo tí mo lò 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́. Ó yá.
Pààrọ̀ ògo táyé mọ̀ Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́.
Fún mi ní ògo titun o.
Ògo tí mo lò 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́.
Ah, pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́, ògo àtijọ́. Pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́. Ògo tí mo lò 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́. Olúwa.
Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́.
Táyé mọ̀ mi mọ́.
Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́. Ògo tí mo lò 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 lọ́dún tó kọjá. Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́.
Ó yá, pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́.
Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́.
Pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́.
Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́.
Pààrọ̀ ògo táyé mọ̀ mi mọ́.
Pààrọ̀ ògo táyé mọ̀ mí mọ́.
Amen.
Amen.
Mo bá ti gbàdúrà yẹn ní ìgbà kẹta rèé.
We are going to pray like this the third time.
Àyè àdúrà yẹn kó báyìí.
We'll change the prayer like this.
Wà á pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You shout the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, my Father,
Ẹ gba ògo àtijọ́ kúrò lọ́wọ́ mi.
take away old glory from me and give me a new glory.
Ẹ fún èmi náà ní ògo tuntun. Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Ẹ gba ògo àtijọ́ lọ́wọ́ mi.
Take old glory From me.
Ẹ fún mi ní ògo tuntun.
And give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ gba ògo àtijọ́ kúrò lọ́wọ́ mi.
Take old glory from me.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Gbàdúrà yìí o.
Pray.
Gbàdúrà yìí o.
Pray.
Gbàdúrà wa Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jọ̀ọ́ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Pray that prayer once again.
Àdúrà kan tó kù náà nìyẹn.
That's the last prayer.
Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, ẹ gba ògo àtijọ́ kúrò lọ́wọ́ mi.
Lord, this week, this month, and this year, take old glory from me and give me a new glory.
Ẹ fún èmi náà lógo tuntun. Óyá óyá óyá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ẹ gba ògo àtijọ́ kúrò lọ́wọ́ mi.
Take old glory from me.
Ẹ fún èmi náà lógo tuntun.
And give me a new glory. Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ gba ògo àtijọ́ kúrò lọ́wọ́ mi.
Old glory from me. From me.
Ẹ fún mi ní ògo tuntun.
And give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Ẹ fún mi ní ògo tuntun.
Give me a new glory.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Múra kó máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ.
Pray to say amen as I pray for you.
A kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé Jóòbù wípé ohun náà tí mo bẹ̀rù gidigidi òun ló dé bá mi yìí.
It is written in the word of the Lord. Job said, "For the thing which I greatly feared is come upon me, and that which I was afraid is come unto me."
Ẹ̀rù ohun tí mo bà ni ó sì dé sí mi yìí. Mo sọ ní orúkọ Olúwa, bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí àti nínú oṣù tuntun yìí, àwọn ìṣẹ̀lẹ̀ burúkú, àwọn àjálù burúkú, lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí ọ o.
I say in the name of the Lord, as you go this new week and in this new month, every bad occurrence, every bad incident, in the name of Jesus, shall not happen to you.
Ọjọ́ burúkú tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú rẹ, irú ọjọ́ bẹ́ẹ̀, Olúwa fagilé.
That bad day the enemy has set aside to cause you bitter tears. Such day, the Lord cancel it.
Ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ò ní gba ìròyìn burúkú.
Your journey this week, you shall not receive bad news.
Oníṣẹ́ ibi ò ní jẹ́ fún ọ.
Bad messengers will not deliver to you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, òun náà tó bẹ̀rù gidigidi kò ní ṣẹlẹ̀ sí ọ o.
As the Lord liveth and his spirit lives, that which you greatly fear shall not befall you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ògo táyé ò tí ì mọ̀ mọ́ Ọlọ́run yóò lo ògo náà láti pààrọ̀ ogun tí wọ́n mọ̀ mọ́.
As the Lord lives and his spirit lives, the glory the world is ready to see you. The Lord will use that glory to replace the battle you are known for.
Wàá gbọ́ tó bá rí àmì mẹ́ta ṣe.
Now listen, if you can say three amen.
Ohun rere gbogbo tí ọwọ́ rẹ ti kó jọ lójijì nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, ọ̀tá ò ní túká o.
Every good thing your hand has gathered, suddenly, in your journey this week, this month, this year, the enemy will not scatter.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo wá gbàdúrà fún ọ bí ikọ̀ Olódùmarè.
I pray for you as an oracle of the Most High God.
Ogun ọjọ́ kan tó máa ń da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ọdún rú, ìwọ tó rí àmì márùn iṣẹ́, irú ogun bẹ́ẹ̀ kò ní jà ọ́.
That battle of a day that scatters journey of so many years. Well, you can say five amen.
Àmín, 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 àmín
Amen in Jesus' name.
Ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí yóò jẹ́ ìrìn àjò àánú.
Your journey this week shall be a journey of mercy.
Àmọ́ ní yóò jẹ́ ìrìn àjò àánú.
It shall be a journey of mercy.
Níbi tí ìdààmú àti wàhálà ti ń ṣẹlẹ̀,
Wherever trouble and calamity occurs,
o ò ní kọjá níbẹ̀ o.
you will not pass through that way.
Ọ̀rọ̀ rẹ̀ wípé òun ó pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé.
His word says he will keep you in perfect peace because your heart is leaned upon him.
Ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, Ọlọ́run yóò pa ọ́ mọ́.
Your journey this week, the Lord will keep you, preserve your children, keep your husband and wife, go safely, and return safely.
Yóò pa ọmọ rẹ mọ́. Yóò pa ọkọ tàbí aya rẹ mọ́. Ó lọ láyọ̀, ó sì bọ̀ láyọ̀. Ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
You shall not fall into the hands of kidnappers.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we are praying.
Àmín lórúkọ Jésù.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Rí i pé o fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn rẹ bí a ti máa ń ṣe.
Make sure you send these prayers to your people as we always do.
O tún lè gbádùn àwọn àdúrà wa mìíràn tó kù.
You can enjoy other series of our prayers.
Wàá ṣe àwárí ẹ̀ lórí YouTube.
You search on the YouTube.
Kó wá Pastor Túndé Bámigbóyè rí.
You search for Pastor Tunde Bamigboye.
A gbé àdúrà yẹn jáde.
It will bring out those prayers.
Bákan náà, tó bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí Facebook fún àdúrà ojoojúmọ́, o lè darapọ̀ mọ́ Yorùbá Prayer Team.
If you want to join us on Facebook for daily prayer, You can join Yoruba Prayer Team.
Wàá fi orúkọ ṣọwọ́ lórí Facebook, Yorùbá Prayer Team.
You send a request on Facebook, Yoruba Prayer Team, and you'll be accepted for prayer
A ó sì gbà ọ́ wọlé fún àdúrà àti ìgbaninímọ̀ràn.
and counseling.
O lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
You can call on this pro 080 238 126 85.
Bákan náà, bákan náà, nígbà tí à ń sọ ọ̀rọ̀
Also, also, While we are discussing in the hour of the deliverance,
ní wákàtí ìtúsílẹ̀, a ṣe ìfilọ̀ pé àdúrà kan ń bọ̀.
We announced a program.
Òbí, gbàdúrà fún ọmọ rẹ ní ọjọ́ Sátọ̀dé yìí.
Parents, pray for your children on Saturday.
Àárí pé wọn náà wà lábẹ́ ètò àdúrà yẹn.
Make sure you are under that program.
Tí o bá ń bọ̀, o máa mú ìgò òróró kan dání ní ọjọ́ Sátọ̀dé yìí.
When coming, you come with a bottle of oil on Saturday.
Àkọlé rẹ̀ ní "Parent, pray for your children."
It is titled Abiyamọ Gbàdúrà fún ọmọ rẹ.
Ìwọ àti àwọn ọmọ rẹ àti ọkọ rẹ lẹ́jọ́ máa wá pẹ̀lú ìgò òróró kan.
You and your children and husband will be in attendance with a bottled oil.
A ó gbàdúrà yẹn fún wákàtí 3.
We are going to be praying for 3 hours.
Aago 9 ní sí 12.
It is from 9 to 12.
Tí o bá rí i pé o fẹ́ wá sínú ìpàdé yẹn,
If you want to attend that program, call that number
pé nọ́mbà tí a sọ yẹn kí a lè sọ bó ṣe máa dé inú ìjọ wa fún ọ.
so as for you to get to the church.
Gbogbo àwa tí a ò sí ní orílẹ̀-èdè yìí, ẹ fi orúkọ àwọn ọmọ yín ṣọwọ́ sí Pastor Tunde @gmail.com.
For those of us not in the country, send your children's name to Pastor Tunde at gmail.com.
A ó print orúkọ yẹn jáde.
We'll print out those names and we are going to be praying for your children.
A ó sì gbàdúrà fún àwọn ọmọ rẹ. Èmi ń gbàdúrà fẹ́yìn abiyamọ tẹ́ rí àmì mẹ́rin ṣe ní ìtókùkẹ́ ọdún ó parí.
I pray for you parents that can say four amen for the rest of this year.
Ò ní sọkún lórí ọmọ rẹ.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Jẹ́ ń pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
Let me call the number once again.
080 238 126 85 Fún ìtọ́nisọ́nà láti bó ṣe máa dé ibi ìpàdé àdúrà yẹn.
080 238 126 85. For counseling, for direction to the prayer meeting.
Ìwọ pe nọ́mbà yẹn.
You just call that number.
Èmi fúnra mi ni mo máa gbé.
I myself will pick the call.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ohun tó bẹ̀rù gidigidi kò ní dé bá ọ.
So we'll meet next week. That which you feared greatly will not befall you. Amen.
Àmín, àmín lórúkọ Jésù.
Pariwo fáyà yàyàyà.
Yeah.